Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Àfáà sọ̀rọ̀ tán, òjò kùn. Ó ní Ọlọ́run ṣàmì sádúrà òun. Ẹ lọ wo comment tó wà láàrin show, ló wà ní abẹ́ show tí mo ṣe, fídíò tí mo drop sórí YouTube. Mo like apá àwọn obìnrin kan ò kí ń parọ́. Báwo lẹ ṣe fẹ́ kí ọkùnrin kó wà happy débi tó jẹ́ pé á lọ, á bojú wẹ̀yìn? Báwo lẹ ṣe máa ní kọ́kùnrin míì má bojú wẹ̀yìn? Mo sọ fún yín pé àwọn obìnrin Naija tó common sí àwọn Yorùbá lára ọ̀pọ̀lọpọ̀ wọn àti Ìgbò, kò sówó kò sóbò ni. So ọkùnrin tó jẹ́ wípé number one tó bá ti ń kọ orun fún ọkùnrin tó gbà kó dó ẹ, tó dẹ̀ jẹ́ ọkùnrin tí àṣírí ẹ̀ ò bò, bóyá tí ò kí ń náwó nulé, tí kò lágbára láti náwó fún ẹ, tí kò lágbára láti gbọ́ bùkátà, o ò ní láti bù. Lára nǹkan tá fi ń yẹpẹrẹ ọkùnrin, tá fi ń fi wọ́n wọ́lẹ̀, lára nǹkan tá fi ń disrespect wọn ni wípé kò sówó, kò sóbò, tó bá fẹ́ dó ẹ, o ò ní gbà kí wọ́n dó ẹ. Ìmí àti máa, lára irú àwọn ọ̀rọ̀, ṣe ohun tó ṣe kó dìde. Ọ̀pọ̀lọpọ̀ á ní, ṣé o mọ̀ ju òbò lọ ni? O ò ní láti sọ̀rọ̀ jù. Ọkùnrin tí ò lówó lọ́wọ́ tó ní ṣé o mọ̀ ju òbò lọ. O ò mọ nǹkan tí ìyẹn túmọ̀ sí. Afọ́fun pé mo alákọ̀rí olòṣì ara ẹ, oníṣẹ́ oníyà, àfàṣán òbò lásán, gbogbo ẹgbẹ́ ẹ ló wà lórí street tó ń náwó fún ìyàwó ẹ, ìwọ ò mọ̀ ju òbò lọ. O ò ní láti sọ̀rọ̀. Mo sọ pé kò dìgbà tóbìnrin míì bá sọ̀rọ̀ kí ó tó banú ọkùnrin jẹ́. Ṣé ẹ, tókó ẹ bá ti le, kó o pè mí. Àwọn obìnrin kan wà tó máa ń sọ bẹ́ẹ̀ fọ́kọ wọn. Tókó ẹ bá ti le, jẹ́ n mọ̀ ìgbà tókó ẹ bá ti le kí n máa bọ̀. Ó mean pé olòṣì, jẹ́ n tí ẹ máa wò bóyá ó máa le kó ìwọ tó lówó lọ́wọ́ tó ò ní láárí, ṣé ó yẹ kókó ẹ máa le? Nǹkan tí yẹn mean nìyẹn. Ah, kò sáyé òbò. Jọ ó ti rẹ̀ mí jọ kíní kan. Ọfọ́kùnrin tí ò lówó lọ́wọ́. Ah, ó mọ nǹkan tí yẹn mean ni pé olórí burúkú. Ó yẹ kí n máa gbóbò mi fún ẹ lọ́fẹ̀ẹ́. Ìwọ tó ò ní láárí, ìwọ tó wà responsible, tó ò rówó fílẹ̀ nílé, o fẹ́ wá máa dóbò ọ̀fẹ́. Èmi ni mo lòbò mi o. Nǹkan tí ò bá ti mú ẹ náwó fún mi, mi lè fún ọkọ tó fẹ́ ẹ sílé. Ẹ wá ní ẹ bú wọn. Mo sọ fún yín pé àwọn ọ̀rọ̀ kan wà, àwọn ìwà kan wà tó jẹ́ wípé obìnrin ò ní láti sọ̀rọ̀ jù. Irú ṣe ohun tó ṣe kó dìde. Olóṣì àṣọ nǹkan ta rí ẹ sí nìyẹn. Olórí burúkú ọkùnrin. Ṣáà dó kó dìde kó máa kó sì lọ. N tó mean nìyẹn. Jẹ́ kókó ẹ le kó pè mí, ó ní n tó mean. Even tó bá kọrun pé o ò fẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ yín, ọkùnrin tó bá lówó lọ́wọ́ nílé, ẹ kì í kọrun fún. Kódà kẹ́ máa ṣe nǹkan oṣù, ẹ lọ fọ abẹ́ yín. Ẹ ń sábà kọrun fún, ẹ lọ fọ abẹ́ yín. Ẹ lọ fọ abẹ́ yín, ẹ fẹ́ gbóbò lẹ̀ fún. Nítorí pé ẹ mọ̀ pé ó máa jáde. Ọkùnrin tó bá lówó lọ́wọ́ tí ò fowó bá yín lò, ẹ kọrun fún. But ọkùnrin tó bá lówó lọ́wọ́ tó jẹ́ bùjẹbùdànù tẹ́dẹ̀ mọ̀ pé ọmọ street ni, ẹ̀rù á máa bà yín ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Kì í ṣe pé ẹ fẹ́ do o, kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́ o, torí ẹ̀rù ń bà yín kó má fi wípé ẹ gbà kó dó yín, kó má lọ fi yẹn sọ pé òun fẹ́ lọ fẹ́ ìyàwó mi lẹ ṣe ń fún. So dídó yẹn gan kò ní wà passionate. Dídó yẹn gan kò ní sí passion bẹ́ẹ̀ nínú dídó yẹn. Ẹ kàn máa gbélẹ̀ fún pé yá wá do, nítorí pé ẹ ti feel pé tó bá lọ dóbò ń ta, ó lè sálọ, wọ́n lè gbà mọ́ yín lọ́wọ́ àbí kó náwó fún yín. Ọkùnrin tí ò lówó lọ́wọ́ kò ní láárí lọ́dọ̀ ẹ̀yin obìnrin Yorùbá àti Ìgbò nínú Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ yín. So ọkùnrin tó bá lóun wà faithful, tọkùnrin bá wà faithful, ó ṣetán tó fẹ́, ó fẹ́ para ẹ̀ ni. Kò sí nǹkan tó ń jẹ́ faithfulness. Bí wọ́n bá tiẹ̀ máa wà faithful, kò ń ṣe ẹ̀yin obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ẹ̀yin Naija, ẹ̀yin tẹ́ ẹ kọ̀ kí wọ́n kú. Bọ́kùnrin bá lóun wà faithful, ọkùnrin tó bá lówó lọ́wọ́, of course, kò, ẹ lè ní kó má ṣe tà. Bọ́kùnrin tí ò lówó lọ́wọ́, tẹ ní kó wà faithful, ṣé fẹ́ pa ni? Nígbà tó ní ẹni, àwọn tó lè mú, tó lè rẹ́ lẹ́kùn ta, tẹ́yin dẹ̀ ń fìtìná tí ẹ nínú ilé. Ọkùnrin tí ò lówó lọ́wọ́ ò lè wà faithful. Ọkùnrin tó lówó lọ́wọ́, yes, majority wọn wà faithful torí wọ́n lówó ṣe point and kill. But ọkùnrin tí ò lówó lọ́wọ́ tó lọ́ wà faithful, ẹ̀mí ara ẹ ló ń gé kúrú. Nítorí nǹkan tí àwọn obìnrin máa ń fi ojú ọkùnrin wọn tí ò lówó lọ́wọ́ rí, ìyẹn lásán tí ò bá ní ọ̀nà míì tó fi ń rẹra ẹ lẹ́kùn ta, ìyẹn lásán tètè pa ọkùnrin. Kámbèlì tẹ wípé o wá sọ wípé o fẹ́ wà faithful, ò lówó lọ́wọ́.
So nígbà míì bọ́ ẹ, èmi ò sọ pé kọ́kùnrin má tọ́jú ọmọ, àmọ́ mi ì sọ pé kọ́kùnrin má wá nǹkan ìwà tí obìnrin míì ń wù sẹ́ fún àwọn ọkùnrin tí ò bá ní owó lọ́wọ́. Wàláì, ó máa ń jẹ́ kọ́kùnrin, ó jẹ́ kọ́kùnrin míì bínú. Imagine kó sóúnjẹ lẹ̀ kọ́kùnrin tí ò lówó lọ́wọ́, tí ò rówó filẹ̀ kó fẹ́ jẹ. Bó bá gbé sí, bó ṣe máa, even kó fẹ́ serve ẹ̀ gan, wàá tì í síwájú ni. Títí gbogbo nǹkan ò ní láti sọ̀rọ̀. Mo sọ pé communication 6% péré ló kó ọ̀rọ̀ sísọ dání. Percentage tó kù, attitude, body language, òun ló kù, gesture, òun ló kù. Obìnrin, ọkùnrin tí ò lówó lọ́wọ́, tí bó ṣe máa serve oúnjẹ gan ní àwọn ọkùnrin tó lọ́pọlọ, wọ́n á mọ̀ wípé ó serve oúnjẹ ní serve alákọ̀ọ́rí gbà kó jẹ. Wọ́n máa tì í sórí table sí ni. Tó bá dẹ̀ jẹ tán, á wá mú plate ẹ̀, wọ́n á gbé lórí ara wọn síbẹ̀ sórí table. Ọ̀rọ̀ òwe náà ló fi yẹn pa pé mo ti bẹ́ẹ̀ kó jọ o, tó bá ṣe tán kó kó lọ sí kitchen. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ, but mi ì fẹ́ kí kíní yìí gùn jù. Tí ọkùnrin ò bá ya wèrè mọ́ àwọn obìnrin Naija lọ́wọ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Mọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́. Ọkùnrin tí ò bá lówó lọ́wọ́, tó bá lóun fẹ́ wà faithful sáwọn ará Naija, fóbìnrin Naija, Yorùbá, Igbo, ọ̀pọ̀lọpọ̀ wọn, ó máa gé ẹ̀mí ẹ̀ kúrú ni. Honestly, á gé ẹ̀mí ẹ̀ kúrú. That's the truth. Mo ò fẹ́ kó ju eléyìí lọ, tó bá dọ̀la màá continue. Torí àwọn tó ń sọ̀rọ̀ lórí YouTube àti lórí Facebook, mo padà wá pé kò sówó kò sóbò lọ́pọ̀lọpọ̀ yín ń ṣe. Sùnúnlẹ̀ tó kù ẹ bá ti lè kó pè mí, ó mọ jòbó lọ. Àwọn orin tẹ máa ń kọ fún àwọn tí ò lówó lọ́wọ́ nìyẹn. Ẹ wá ní kán wẹ̀yìn wò. Shabarikolo.com, matchmaking, +447404851234. Ẹ káàárọ̀.